Na Lekan we want o, no another.
Ẹ níbo? Ọlọ́run, Lẹ́kan ò gbowó, èèyàn kan kò gbowó.
Prince Lekan for the money, no controversy. Big Brother Naija, na Lekan ni o.
Na Lekan we want o, no another.
No another rárá.
Lekan for the money, no controversy.
Yes.
Big Brother Naija, na Lekan ni o.
Yes. Lekan la fẹ́ o, kò sẹ́lòmíràn. Lekan for the money, no controversy. Ẹ̀yin tẹ́ ẹ ti sáré tipẹ́tipẹ́, kú eré sísá. Àwọn bíi Lílò, àwọn bíi Eric, àwọn bíi Tochi, àwọn bíi Tọ́lání Baj, Watomi Ọ̀zọ́, Eric Brighto, Prince Praise àti Kiddwaya ọmọ bàbá olówó, àti Lucy Chikiti, Kaisha, Katrina, Atẹ́ríkà táwọn elite, gbogbo yín lẹ kú eré sísá. Ṣùgbọ́n Lẹ́kan la fẹ́ o, kò sẹ́lòmíràn. Lẹ́kan la fẹ́ o, no controversy. Big Brother Naija, na Lẹ́kan ni o. Lẹ́kan.
Na Lekan we want o, no another.
Ọmọ ológo.
Lekan for the money, no controversy.
Ọmọ agbélé ṣe bí ọba.
Brother Naija, na Lekan ni o.
Prince, a ò gbàgbé Final Five, Final Five, gbogbo yín lẹ kú eré sísá, ẹkú àfọmọ́nìyàn ṣe. Látòrí Neo tó fi dórí V àti Dorothy Nengi, ìyàwó ọ̀sán, gbogbo yín lẹ kú eré sísá tó fi dórí ọba gbogbo wọn. Lẹ́kan Icons, ẹ pé Lẹ́kan, ẹ pé Lẹ́kan. Lẹ́kan la fẹ́ o, kò sẹ́lòmíràn. Lẹ́kan for the money, no controversy. Big Brother Naija, na Lẹ́kan ni o. Ọmọ ológo.
Na Lekan we want o, no another.
Lẹ́kan ṣálàfẹ́.
Lekan for the money, no controversy.
Gbogbo wọn wálé.
Big Brother Naija, na Lekan ni o.
Icons, ẹ jẹ́ ká mú fóònù wa.
Káyára lọ dìbò fún.
Icons, ẹnu kọ́nà fi ń ṣe. Tẹ́ ẹ bá ti fẹ́ vote lórí all network, ṣáà ti text Lẹ́kan tó 32052. Àbẹ́gbọ́, 32052 is the number fún Lẹ́kan. Ẹ jẹ́ ká mú fóònù wa.
Káyára lọ dìbò fún.
Ó yá, èyí icons, ẹ já ṣe báyìí. Sórí pé báyìí.
Ṣèbẹ́ ń bá mi sọ̀rọ̀.
Àwọn eruku yapa jápa Ṣèbẹ́ ń wá mi.
tán bá mú ẹ kọ̀rọ̀. Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀.
Tán bá ń wá mi.
Wọ́n wá ń bá mi sọ̀rọ̀. Àwa fierce gan-an tán bá wá wá. Àwa fierce gan-an tán bá wá wá.
Látòrí Papa Korede Films International àti gbogbo Korede Films Production Crew tó fi dórí Prince Olùsàn, èmi gángan, Korede Ṣóyínká, Yomet Kema, Sheddy Boy, Yínká ọmọ Ayéfẹ́lẹ́, Ọdún ọmọ Adékọ́lá, Fúnmi Awẹ́lẹ́wà, Fẹ́mi Adébáyọ̀, Túndé Ednut, Nkechi Blessing, Yul Edochie, AY Comedian, Brashagi, Anita Joseph, Sam Clef, Dọ̀tun OAP, Tẹ́ni Makanaki, Nina Reminisce, Ikú Ẹkùn, Joeboy, Shiantizu, Yomi Fabiyi, Sanyẹ̀rì, Lizzy J, ọmọ Ìbàdàn tí ó kọ́mọ̀, Wọlé Àgbà àti gbogbo IPF àti Tọ́pẹ́ Àlàbí, Kúnlé Afod àti gbogbo Legacy, Mọ́mí Magan Fierce, Adéníkẹ́ Òǹgàn Fierce, Iyókìkí Tèmítọ́pẹ́ gan Fierce, Àtàdé Mighty, Ẹnjìnìà Bímbọ́ gan Fierce. Gbogbo ẹni tó ń vote, ìná òní tó wá o, ìná òní tó wá. Òkè òkè lọ́wọ́ afúnni dé, ṣe mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin Tycoons, Lẹ́kan for the money o.
Ọlálékan for the money.